Káàsán, ẹ káàárọ̀ o, ẹ káalẹ́ ní anywhere tẹ́ bá ń gbọ́ mi. Ní tí mo fẹ́ sọ yìí, ṣe rí àwọn àáfàá, ó yẹ kán bá àwọn àáfàá yìí sọ̀rọ̀ gidi gan ni. À ń jèkúrú kó tán láwo, síbẹ̀síbẹ̀ wọ́n sì ń gbọ́n owó ẹ̀ sí. Àwọn àáfàá, ẹ̀yin àáfàá, ẹ máa máa dá wàhálà sílẹ̀ gan ni. Ẹ má da ilẹ̀ Yorùbá rú pẹ̀lú ẹ̀sìn. Kí Kìrìsìtẹ́nì tó dé, ẹ̀sìn ìṣẹ̀ǹbáláyé ti wà. Kí Islam tó dé, ẹ̀sìn ìṣẹ̀ǹbáláyé ti wà tipẹ́tipẹ́. Nínú Bíbélì gan, nígbà tí Kéènì ṣe àṣemáṣe tó pa àbúrò ẹ̀, tó bẹ̀rẹ̀ sí fẹ́yàwó tán bẹ̀rẹ̀ táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ṣe kíni, Bíbélì sọ fún wa pé nígbà yẹn náà ni àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí mọ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí sin Ọlọ́run. Wọ́n bẹ̀rẹ̀ sí sin Ọlọ́run. Lẹ́yìn ìgbà yẹn làwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí sin Ọlọ́run. Kò sọ pé Muslim, kò sọ pé Islam, kò sọ pé Christianity. Christianity came after the Old Testament, the New Testament. Though ó ti wà, Jésù náà sọ pé òun wá kì í ṣe láti wá pa májẹ̀mú láéláé rẹ́, bí kò ṣe pé kóun wá mú ṣẹ. So, but oríṣiríṣi ẹ̀sìn wà káàkiri. Different kinds of religion. There are monotheistic religion, the religion that believes in and the worship of one supreme deity who is believed to be the creator of the universe, everything, the universe, the megaverse, the multiverse, the infinitoverse. That is my own word o, ẹ lè má rí inú dictionary, èmi kò sọ tèmi ni. Because mo mọ̀ pé ibi tí agbára Ọlọ́run lè dé, universe yìí, nǹkan kan mi, nǹkan mi sì ń bẹ lẹ́yìn universe. Èmi pè ní megaverse. After that, nǹkan kan tó wà lẹ́yìn megaverse, mo pè ní multiverse. After multiverse, nǹkan kan tó wà lẹ́yìn multiverse yẹn tí mo pè ní infinitoverse. So Ọlọ́run alágbára ó lọ kánrin kése ni, kò lópin. Wọ́n kàn máa ń sọ pé is the Alpha and Omega, pé òun ní ìbẹ̀rẹ̀ àti òpin. Just for human comprehension and understanding. But the nature of God is far and away beyond the widest imagination of human being or anything. Àfáà kan jáde nísìnyí, ẹ ó ń sọ nípa àfáà yẹn, àgbàlagbà ni. Wọ́n dẹ̀ ṣe kọ́ wa ní àṣà ilẹ̀ Yorùbá wa, bọ́n ṣe kọ́ wa, a kì í sọ̀rọ̀ ságbàlagbà. Pé kágbàlagbà náà má ṣe láńgbáláńgbá. A kì í sọ̀rọ̀ ságbàlagbà. Tí ò bá ṣe bẹ́ẹ̀, mo mọ̀ nǹkan tí mo lè sọ fún àfáà yẹn. Àfáà tó ń sọ wípé Jésù ẹ ó bímọ, ó níyàwó, ó bímọ, kódà ìyàwó ẹ̀ gan Mary Magdalene ni. Táwọn àfáà yòókù náà tó wà bẹ̀ sí fi ṣe ẹ̀yẹ. Ẹ̀ ń fi Jésù pa lójú ara yín nìyẹn o. Ẹ̀ ń fi Jésù pa lójú ara yín nìyẹn. Pé Jésù ń tọ̀ síbẹ̀, ó tọ̀ síbẹ̀. Kò sẹ́ni tí ò tọ̀ síbẹ̀ náà. That's why mo fi like Òbésèré. Orin tó máa ń kọ yẹn, ó máa ń mú àwọn ọgbọ́n wá bẹ̀. Àwọn èèyàn lè máa rí nǹkan tó ń sọ. Ó ní kò sẹ́ni tí kì í tọ̀ síbẹ̀. Nínú gbogbo àwọn èèyàn, kò sẹ́ni tí kì í, Muhammed tọ̀ síbẹ̀. Gbogbo àwọn wòlíì yẹn tọ̀ síbẹ̀. Paul nìkan la mọ̀ bóyá ó tọ̀ síbẹ̀ àbí kò tọ̀ síbẹ̀. Kò sí nínú Bíbélì pé Paul tọ̀ síbẹ̀. Torí ibi tó tiẹ̀ ti wá gan ní Tarsus ní modern day Turkey. Ó ní ẹ̀sìn kan tó máa ń sìn níbẹ̀. Tó jẹ́ pé wọ́n ní òrìṣà kan tó máa ń bọ. Wọ́n máa ń dedicate ara wọn fún òrìṣà yẹn ni. So àwọn ọkùnrin tó wà níbẹ̀, wọ́n máa ń castrate ara wọn pé wọn ò ní fi ìfẹ́ hàn sí anybody mọ́ ju òrìṣà yẹn lọ. When you talk about celibacy, àwọn eléyìí, they are perfect. Torí wọ́n tiẹ̀ máa ń castrate ara wọn ni. A lè sọ bóyá ìyẹn ló wọnú Paul, but a tún lè sọ bóyá òun kọ́, but nǹkan tó dáa lójú nípa agbára Ọlọ́run, ẹ̀mí mímọ́ Ọlọ́run, ó wọnú Paul tó fi tí kò fẹ́yàwó, kò fẹ́yàwó, a dẹ̀ gbọ́ pé ó bímọ. Ẹ̀yin àfáà yìí nísìnyí báyìí, ẹ wá ń fi Jésù pa lójú ara yín nìyẹn báyìí. Tá ní pé ẹ Jésù ó fẹ́yàwó, kódà ó bímọ, kódà Mary Magdalene ni. Ẹ wá ń quote, ẹ wá ń sọ̀rọ̀ Da Vinci Code àti documentary kan, àwọn kinní kan, The Lost Tomb tí Jacobovic ṣe, àbí kí náà porúkọ máa yẹn. Ẹ dúná, mo fẹ́ bèrè ni o. Bẹ́ẹ̀ ṣe ń fi Jésù pa yẹn lójú ara yín, torí ẹ̀ ń fi Jésù pa lójú ara yín nìyẹn báyìí. Tó ẹ pé nìkan ló ń fi Muhammed pa báyẹn, ìjà ti bẹ́lẹ̀. Ẹ ti máa sun church, ẹ ti máa attack àwọn èèyàn. Ẹnìkan ló kọrin kan gbà kan tó ní the most excellency Jesus ọ̀rọ̀bọ̀ kíbọ̀ shout hallelujah amen kíbọ̀ rọ̀kì. Ẹni yẹn Muslim dẹ̀ ni o.
Orin Fuji ló fi kọ, ló ń kọ. Tó bá yẹ pé Christian kan ló kọ bẹ́ẹ̀, tó sọ pé the Most Excellency is Muhammad Ọ̀rọ̀bọ̀kíbọ̀, shout Allahu Akbar, amen, Amina Kíbọ̀rọ̀kì, the Most Excellency is Muhammad Ọ̀rọ̀bọ̀kíbọ̀, tó bá ṣe bẹ́ẹ̀, ìjà ti bẹ́lẹ̀. Nísìnyí báyìí, ẹ kò sínú Quran pé Jésù bímọ tàbí pé ó marry. Kò sínú Bíbélì pé Jésù bímọ tàbí pé ó marry. Ẹ dẹ̀ pera yín láfà. Ọ̀rọ̀ Kùránì ẹ gbé ilẹ̀, ẹ follow ọ̀rọ̀ Da Vinci Code, which is merely a conspiracy, tó yẹ pé àwọn scholars, àwọn religious scholars gan, wọ́n tún ti debunk, wọ́n ti ń debunk ẹ̀, wọ́n sọ pé kò real. Even gan, káyọ̀ pé Jésù tiẹ̀ bímọ, káyọ̀ pé ó tiẹ̀ fẹ́, ẹ tiẹ̀ tún ní pé ó tún yàn àlè gan pàápàá, ẹni ó tún ní àlè tó ní concubine. Ẹ sọ nípa Mary Magdalene. Mary Magdalene tó yẹ pé lára àwọn apostle, lára àwọn disciple Jésù ni. Òun ni Jésù lé ẹ̀mí méje àbí ẹ̀mí mẹ́jọ, evil spirit, tó lé kúrò lọ nínú ẹ̀. Òun àtàwọn obìnrin kan, wọ́n dẹ̀ darapọ̀ mọ́ àwọn tó ń wọ́n dẹ̀ darapọ̀ mọ́ iṣẹ́ ìránṣẹ́ Jésù Kristi. Wọ́n darapọ̀ mọ́ iṣẹ́. Gbogbo bí ó ṣe wà nínú Bíbélì, gbogbo title tán fún Jésù àti Mary Magdalene, wọ́n sọ pé Mary Magdalene o, ìyàwó Jésù. Àwọn tó wá fẹ́ máa ba iṣẹ́ tí Jésù ti ṣe sílẹ̀, torí ó ti wà nínú message ẹ̀ náà wípé àwọn èèyàn máa gbìyànjú even gan nípa bí wọ́n ṣe pa wọ́n ti ní pé torí ó tún lè fẹ́ jíǹde o. Bí ó ṣe sọ, wọ́n tún mú àwọn sójà, wọ́n tún fi ń ṣọ́ ibojì ẹ̀, ṣùgbọ́n ìyẹn ò dí iṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Ẹ wá ń sọ nísìnyí, ẹ ń fi Jésù pa lójú ara yín nìyẹn, pé Jésù bímọ, pé Jésù ẹ ó tiẹ̀ tún ní àlè, pé Mary Magdalene ní kíní ẹ̀. Ok, ó bímọ, kò bímọ, iṣẹ́ ìránṣẹ́ tí Jésù ṣe àti ọ̀nà tá a ṣe gbà bí Jésù, ṣé kò yẹ kí a ti mọ irú èèyàn tí Jésù jẹ́, pé ọmọ Ọlọ́run ni? Ṣé kò yẹ ká ti mọ̀ pé ẹni tó yẹ kíyàn follow ni? Wọ́n fi orúkọ Jésù, wọ́n fi ń ṣèwòsàn. Jésù fúnra ẹ̀ ńgbà tó sì wà lórílẹ̀ yìí, lórílẹ̀ èdè tó wà ní ayé, ó jí òkú dìde, ó lajú afọ́jú. Lára àwọn òkú tó jí dìde, òun ni ẹ̀gbọ́n, òun ni sister, òun ni brother Mary Magdalene. Torí ẹ̀ ló fà á tí Mary Magdalene tó fi nífẹ̀ẹ́ Jésù gan seriously, tó fi worship ẹ̀ bọ́n ṣe ń worship àwọn ẹni yìí, àwọn ẹni ẹ̀yẹ, àwọn ẹni ẹ̀yẹ, tó fi da òróró sí, tó fi da òróró olóòórùn dídùn sí lẹ́sẹ̀, tó fi run ẹ̀nú. Torí Jésù yẹn, òun ló jí brother ẹ̀ dìde, ìyẹn Lazarus. Tẹ́ bá ka John chapter 11, John chapter 12, ẹ máa rí ìpìlẹ̀pìlẹ̀. Tẹ́ bá ti fẹ́ ba ẹ̀sìn jẹ́, ẹ kàn mú bìkan lórífé, ẹ ní sọ láti bẹ̀rẹ̀, ẹ ní sọ láti, ẹ kàn mú lórífé, ẹ dẹ̀ máa fi defend ẹ̀sìn yín láti ba ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́. Ǹjẹ́ tó ẹ pẹ́ nìkan ló jáde nísìn tó wá ń tú àṣírí gbogbo nǹkan tí Muhammed ṣe? In fact, ó wà online pé the most violent religion ó jẹ́ Islam, pé lára àwọn nǹkan tí Muhammed ṣe, kò yẹ kán gbà pé Muhammed pé òjíṣẹ́ Ọlọ́run ni, pé prophet. He was supposed to be he was called he was told to be the prophet, and he confessed himself that he is a prophet of mercy. But gbogbo ìwà tó ṣe, kò sí mercy ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìwà tí Muhammed ṣe kò ṣó pé ó pé a lè pè ní true prophet of mercy. Ṣé bó ṣe pa Kìnánà ni torí owó, torí pé Kìnánà yẹn ó jẹ́ bí akápò, treasurer, torí kán ba lè gba owó lọ́wọ́ ẹ̀? Ṣé bó ṣe pa, ṣóun ló fi wà pé ó ní mercy? Ṣé bó ṣe fẹ́ Aisha, ọmọ 6 years old, kó tó di pé wá consummate marriage yẹn ní at the age of 9, ṣé ìwà tó dáa nìyẹn? Ṣé bó ṣe gba Zainab lọ́wọ́ Saheed nínú Sura 33, 37? Tẹ́ bá lọ ka Sura 33, 37, ẹ tẹ̀ tún lè ka dé 38 kẹmọ́, ó máa yé jù bẹ́ẹ̀ lọ. Ṣé bí Muhammed ṣe gba ìyàwó ọmọ ẹ̀, because Zaid ọmọ ẹ̀ ní alágbàtọ́, òun ló tọ́ Zaid láti kékeré tí Zaid fi dàgbà, torí bàbá Zaid ti kú. So we can take Zaid as a surrogate son of Muhammad. Ṣé bí Muhammed ṣe fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí dá ìjà sílẹ̀ láàrin Saheed àti Zainab, Di pé at the end of the day, Saheed wá ní pé òun ò fẹ́ wọn, torí mọ̀ pé tóun bá gbégbèsè kankan, wọ́n máa pa òun dànù, nítorí ojú Muhammed ti wọ, ó ti wọ Zainab tó fẹ́ fẹ́ Zainab, ìyàwó ọmọ ẹ̀. Ó gbà ìyàwó ọmọ ẹ̀. Ẹ́ ṣé ìyẹn ni ká máa tú jáde nísìn? Àbí bó ṣe pa Sàfíà, bó ṣe gba Sàfíà, tó pa ọkọ Sàfíà? Sàfíà yẹn ọmọ Júù ni, tí Muhammed pa wọ́n, tó pa ọkọ wọn, tó pa ọkọ wọn, tó pa ọkọ ẹ̀, tó dẹ̀ gba Sàfíà. Kó tó dípò gba Sàfíà yẹn gan, ìkan lára àwọn tó ń tẹ̀lé Muhammed gan, ó ti lọ bá Muhammed pé, ah, àwọn ti conquer bíbá yìí o. I think it's Kaaba tán wọ́n ti conquer ẹ̀, pé kó fún òun ní kan náà àwọn ẹrú yìí táwọn capture, tí Muhammed dẹ̀ fún ní ààyè pé ó yá, lọ mú kan náà àwọn obìnrin ẹrú yẹn, kàkà àwọn wọ́n ti di ẹrú wa, lọ mú kan nu wọn, tó fún wa lọ mú Sàfíà. Nígbà tó mú Sàfíà tán, ìkan náà àwọn tó follow Muhammed tó wá bá Muhammed again pé, ah, Sàfíà tí ẹrú yìí mú tó fẹ́ fi ṣaya yìí, ah, Sàfíà yìí olókìkí ni, ìyàn kan ni, ẹni tó nímọ̀ kan ni, tó yẹ pé ní, ah, kò yẹ kó yẹ pé ọwọ́ follower yẹn ló máa bọ́ sí, ìwọ gangan ló tọ́ sí. Muhammed ní kàn pé kàn pé kàn pé kàn gbé máa yẹn wá àti Sàfíà. Bí Muhammed tún ṣe gba Sàfíà lọ́wọ́ máa yẹn nìyẹn. Ṣé yẹn náà dáa? Ṣé ká máa tú yẹn náà síta? Ṣé ẹ ti gbàgbé pé global village la wà báyìí nísìnyí, pé gbogbo nǹkan wà lórí internet? Ṣé yẹn náà dáa? Tẹ́ bá lọ ka Sahih al-Bukhari, volume 1, book 8, number 367, ẹ máa rí ń bẹ̀ bí Muhammed ṣe gba Sàfíà. Sahih al-Bukhari, volume 1, book 8, number 367. Ẹ jẹ́ ká gbé Muhammed sílẹ̀, ká gbé Jésù sílẹ̀, ká wo ẹni tó ṣe tó, ká wo ẹni ìlànà tó gbà wá sílé ayé. Ẹ lọ ká genealogy of Jesus Christ from Matthew 1 to 16. Kẹ́ wá lọ ka the birth of Jesus Christ. Kẹ́ wá lọ ka the birth of Jesus Christ from Matthew 1:18 to 24. Kẹ́ tún lọ ka nǹkan tó ti sọ tẹ́lẹ̀ nípa Jésù, pé bí wọ́n ṣe máa bí nínú Isaiah 7:14, àti ìlú tó máa gbà wá ní ìlú tó ń pè ní Bethlehem. Ẹ lọ kà yẹn nínú Micah 5:2. Bethlehem, ìlú kékeré. Orúkọ ìlú yẹn Bethlehem. Beth ó means house. Beth, then Lehum in Hebrew ó mean bread. That is the house of bread, Bethlehem. And Jesus told us that is the bread of life. Ó dẹ̀ fìdí ẹ̀ múlẹ̀ ibi tí ìlú tó ibi tó ti wá, tán bí sí. Ẹ́ nísìnyí báyìí, ẹ bẹ̀rẹ̀ sí mú gbogbo ẹ̀ ń dojú ẹ̀rù, ẹ̀ ń dojú ẹ̀rù. Tẹ́ bá máa sọ pé Jésù, ẹ máa ní pé Jésù ò bímọ, Jésù ò bímọ, Jésù, Ọlọ́run ò bímọ, sorry, Ọlọ́run ò bímọ, Ọlọ́run ò bímọ, ẹnìkan ò bí. Nínú Genesis 6, ó fi yé wa wípé nígbà tí àwọn ọmọ ènìyàn tó ń dẹ̀ bẹ̀rẹ̀ sí bí obìnrin, tó ń bímọ obìnrin, tó ń bímọ obìnrin, àwọn ọmọ Ọlọ́run wọ́n dẹ̀ rí àwọn ọmọbìnrin yìí pé wọ́n rẹwà, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí fẹ́ wọn. Ìgbà yẹn nínú Ọlọ́run wá bàjẹ́ wípé òun dá èèyàn, pé torí gbogbo bó ṣe ń ṣe ìgbésẹ̀ ẹ̀ṣẹ̀ ni kò tẹ́ òun nínú, tó ẹ fi pa ayé àkọ́ rẹ̀. Àwọn tí wọ́n pè ní ọmọ Ọlọ́run yẹn ń kọ́? Ọmọ Ọlọ́run pọ̀, ọmọ Ọlọ́run pọ̀. It's beyond your widest imagination. There is the Holy Spirit that can interpret it for you, what we call the sons of God. Ó wà nínú John, tẹ́ bá ka John 1, John chapter 1 títí dé 12. Ó ní, "In the beginning was the Word, and the Word was with God, and God was the Word." Ó ní ọ̀rọ̀ ti wà láti kọ́ṣe lọ̀rọ̀ ti wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run náà sì ní ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ náà ló di ẹran, òun ló di Jésù Kristi, òun la sọ sínú Maria. Òun la fi ń pe Jésù ní ọmọ Ọlọ́run, torí pé ìbálòpọ̀ bí a ṣe bí Jésù kì í ṣe nípa ìbálòpọ̀ bá ṣe ń bí àwọn ọmọ ènìyàn, bá ṣe ń bá bí ọkùnrin aya àta ọkọ bọ́n ṣe ń bára wọn lò pọ̀, kì í ṣe yẹn rárá, kì í ṣe nípa yẹn rárá. Òjíṣẹ́ Ọlọ́run, áńgẹ́lì ló wá tó dẹ̀ sọ̀rọ̀ náà sínú Maria. Ọkọ ẹ̀ náà dẹ̀ ti ń wò pé ẹni tóun ò tí ì fẹ́, ó ti ya lóyún, ó ti ọkọ ẹ̀ yẹn Joseph, ó ti ń gbìmọ̀ láti kọ̀ ọ́ sílẹ̀ quietly, pé tó ó ti mọ èrè ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, pé wọ́n máa sọ̀kúta pa ni. But Joseph, torí pé kí èèyàn gidi ni, ó rọra calm down.
Bẹ̀ nígbà tó ń ro eléyìí lọ́wọ́, nígbà tó sùn, áńgẹ́lì Ọlọ́run tó wá wá bá, tó tún ṣàlàyé fún wípé oyún tí Màríà yẹn ní o, oyún ẹ̀mí mímọ́ ni. Ṣèbí wọ́n mò ń gbọ́ pé ó wà nù Quran náà bẹ́ẹ̀. Ẹni tí wọ́n, ok, ta ló ta wá ní bàbá ẹ̀? Joseph kò jẹ́ bí physical father ẹ̀ ni. Kì í ṣe Joseph ló bá Maria sùn tó fi lóyún. Bẹ́ẹ̀ nísìnyí báyìí, ẹ̀yin Muslim, ẹ máa máa sọ wípé ẹ̀yin àáfàá yìí, sorry, ẹ máa máa sọ wípé ẹ máa máa fi Jésù pa pé ẹ Jésù ò bímọ, ẹnìkan ò bí, Ọlọ́run ò bímọ, ẹnìkan ò bí, ó ṣe gbá, ó ṣàwo, ó ṣe kinní kan. Ṣẹ́yìn lè pé Ọlọ́run ò bímọ, ṣẹ́yìn lẹ wá bí Jésù? Ṣẹ́yìn lẹ bí Jésù? Ẹ́ ṣẹ́yìn lẹ bí Jésù? Nígbà tí Jésù fúnra ẹ̀ ń sọ nínú John 14:10, tó ní, "I am in my Father and my Father in me," tó tún jẹ́wọ́ pé ọmọ Ọlọ́run lòun ṣe. Ó tún sọ fún wa pé, "Ask anything in my name and it shall be done, it shall be given unto you." Ẹ lọ ka ẹ kọ máa wá wàhálà, ẹ máa wá wàhálà. Àfáà yẹn tún sọ, ó ní pé ẹ Mary Magdalene, ẹ rí bó ṣe fi òróró tó da òróró tó dà sí ẹsẹ̀ Jésù, tó wá ń fi irun ẹ̀ ná pé àlè ní àlè ẹ pé tí ò bá sí nǹkan láàrin wọn kìíní wọ́n ṣe máa ọ̀nà. Ẹ lọ wo, ẹ lọ ka John 12, John 12, start from John 11, níbi tí Jésù, ẹ lọ ka John 11, á wá yé yín yékéyéké ẹni tí Maria Magdalene tó jẹ́, bóyá jẹ́ sí Lazarus, ẹni tí Jésù jí dìde, Lazarus tó ti kú fún ọjọ́ 4, tó ránṣẹ́ sí Jésù pé ẹni tó nífẹ̀ẹ́. Thank God kì í ṣe obìnrin ní Lazarus. Tó wáyé pé obìnrin Lazarus, tó ń tún sọ pé ẹni tó nífẹ̀ẹ́ ó ń ṣàìsàn, tètè máa bọ̀, wọ́n á tún ti yí wípé ah, ẹ rí pé wọ́n ní pé ẹni tí ó nífẹ̀ẹ́ ó ń ṣàìsàn, pé kó máa bọ̀, pé wọ́n jọ ń tọ̀ síbẹ̀ fúnra wọn ni. But ọkùnrin ní Lazarus. Lazarus, he was the brother of Mary Magdalene, ẹni tí Jésù lé ẹ̀mí burúkú kúrò nínú ẹ̀, tó wá di ọmọlẹ́yìn Jésù. Tẹ́ bá ti ka John 11 yẹn, ó máa yẹ kẹ́ wá lọ sí John 12, kẹ́ wá wo ìdí tí Maria wà ń bẹ̀, Màtá náà wà ń bẹ̀, Lazarus náà wà ń bẹ̀, gbogbo wọn wọ́n pọ̀ tán yí agbo, tán yí apagbo yí Jésù Kristi ká. Wọ́n wá ń ṣe dinner fún Jésù. That is in John 12. Wọ́n fẹ́ ṣe dinner fún Jésù láti fi ṣe ẹ̀yẹ sí Maria Magdalene. Ó sì da ẹ̀pà, ó dẹ̀ anoint Jésù. In fact, that's the best best word to use. She anointed Jesus Christ with expensive perfume. Ó tún wá fi irun orí ẹ̀, ó tún fi nu ẹsẹ̀ Jésù, toró ti rí pé ah, ó ti rí nǹkan tí Jésù ṣe. Jésù ló jí Lázaro dìde, òkú tó ti kú fọ́jọ́ 4. Ẹni tí Lázaro dẹ̀ fẹ́ràn gan dẹ̀ ní ẹni tí Jésù dẹ̀ fẹ́ràn gan dẹ̀ ní Lázaro. Jésù jí dìde. Lazarus is the brother of Mary Magdalene tó anoint Jésù. Ó rí bí Jésù dìde. Bíbélì sọ pé nípa gbígbọ́ ni ìgbàgbọ́ fi wà, àti nípa rírí. Ní láìsí àmì àti iṣẹ́ ìyanu, àwọn èèyàn ò lè gbàgbọ́. Iṣẹ́ ìyanu àti àmì tí àwọn èèyàn rí ní ara tí Jésù ṣe olóyè kan fi gbàgbọ́. Ara ẹ̀ náà ni ti Mary Magdalene tó fi gbàgbọ́ pé yes, ọmọ Ọlọ́run lẹ́ni yìí, Ọlọ́run nínú èèyàn ni, ló fi ṣe nǹkan tó ṣe fún Jésù yẹn, tó fi anoint Jésù, tó tún fi irun orí ẹ̀ nu ẹsẹ̀ Jésù, pé ọmọ Ọlọ́run lélẹ́yìí, Ọlọ́run nínú èèyàn ni. Kí ni ìtumọ̀? Kí ni kí kó tó di pé wọ́n bí Jésù gan, wọ́n ti sọ Isaiah 7:14 gan pàápàá, ó ti sọ kó tó bí Jésù, tó sọ pé ìtumọ̀ orúkọ ẹni tó ń bọ̀ yìí o, a máa pé Emmanuel, that means God with us. Kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe. Our God is very very dynamic. Ibi tó bá òun ló lè gbé ọ, ló lè gbé iṣẹ́ gbà. Ibi tó bá òun ló lè gbé iṣẹ́ gbà. Our God is very very dynamic, it's very powerful. Kò sí nǹkan tí ò lè ṣe. With God, all things are possible. Ẹ kó tó bí Jésù náà ti sọ wípé obìnrin kan, wúńdíá kan, yóò ní ọmọ, orúkọ ọmọ náà sì máa jẹ́ Emmanuel, tó túmọ̀ sí pé Ọlọ́run wà pẹ̀lú wa, God with us. Tí ò bá yé yín, ẹ jẹ́ kí n ṣe example kan. Nílẹ̀ Yorùbá, tí kábíyèsí Aláàfin Ọ̀yọ́ Tó bá lọ síbì kan, tó bá fẹ́ lọ síbì kan tí ò bá wọn tiẹ̀ sábà jáde káàkiri ńgbà yẹn, wọn ìrójú ọba káàkiri. Kò dàbí ìsìn tán ti máa ń rí ọba, tán ti máa ń rí ọba fín, tí gbogbo tó ẹ pé gbogbo occasions làwọn ọba máa lọ tán fi rí wọn fín. Láyé ìgbà yẹn, Aláàfin kò kúrò lọ́yọ̀ọ́ kí n lọ sí gbogbo ibi káàkiri. Àwọn ìsàlẹ̀ kó rán ọmọ ẹ̀ níṣẹ́ tàbí kó rán àwọn ìjòyè ẹ̀, á wá gbé ọ̀pá àṣẹ lé wọn lọ́wọ́. Anywhere tó bá ti rí ọ̀pá àṣẹ yẹn, tọmọ ẹ̀ bá ti débẹ̀ báyìí, tọmọ kábíyèsí Aláàfin Ọ̀yọ́ tó bá ti débẹ̀ báyìí, wọ́n ti máa pariwo ikú bàbá yèyé aláṣẹ ìkejì òrìṣà, wọ́n máa wólẹ̀ ni. Wọ́n bá ti rí ọ̀pá àṣẹ yẹn pẹ̀lú ọmọ yẹn, wọ́n máa wólẹ̀ ni. Bẹ́ẹ̀ ni Jésù ṣe rí. Bẹ́ẹ̀ ni Jésù ṣe rí. Ọlọ́run ò lè fúnra rẹ̀ gan sọ̀kalẹ̀ wá pé kóun wá fi ọ̀nà yẹn hàn wá níbí báyìí. Ayé ò gbà, kò gba Ọlọ́run. Ayé ò gbà, ọ̀run ò gbà. Ẹ gbọ́ bọ́n ṣe ní báyìí ló ti tóbi tó, Ọlọ́run gbogbo àlàyé, bó ti tóbi tó, gbogbo ayé kò lè gbà ọ́, gbogbo ọ̀run kò lè gbà ọ́, Olúwa o, bó ti tóbi tó. So ó ń láti rán ẹnìkan, ó ń láti rán ẹnìkan special tó máa fi ọ̀nà hàn wá. Tí Ọlọ́run bá ní pé ọ̀nà Old Testament yẹn ká sì máa follow ẹ̀ nípa pé à ń cleanse ara wa pẹ̀lú ẹ̀ṣẹ̀, à ń cleanse ara wa pẹ̀lú ẹ̀ṣẹ̀. Tá bá ti dẹ́ṣẹ̀, à ń cleanse ara wa. Àìmọye àwọn prophet tó tún dẹ́ṣẹ̀ náà tán tún rán, àìmọye míì tán tún ṣẹ̀ṣẹ̀ gbé gbogbo wọn. Tán bá ti wá dẹ́ṣẹ̀, wọ́n á rúbọ, wọ́n á pa ẹran, wọ́n á pa ọgbẹ́. Tó yẹ pé bẹ́ẹ̀ la ṣe ń ṣe, á ti fi gbogbo ẹran tó wà nílé ayé, á ti fi rúbọ tán. Ṣùgbọ́n the lasting solution òun ni ọmọ ẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ yẹn tó fi ṣe ìrúbọ fún ẹ̀ṣẹ̀ wa, ó ti ṣe kò kárí gbogbo ẹ̀. Torí pé bẹ́ẹ̀ ni pé èmi Ọlọ́run gangan lẹ mú ìbẹ́ẹ̀ ni pé èmi Ọlọ́run gangan nìyí, ẹni tí mo sọ ọ̀rọ̀ mi, ẹni tí mo fi ọ̀rọ̀ mi bí ọ̀rọ̀ mi, mo dẹ̀ gbé ọ̀rọ̀ mi ga ju orúkọ mi lọ. Ọ̀rọ̀ mi leléyìí tí mo rán sí yín tó wọnú wúndíá tá à ń pè ní Maria, tí ò mọ ọkùnrin rí, tá a bí, tí kì í ṣe bí a ṣe bí àwọn èèyàn. Ẹ gbé kalẹ̀, ẹ gbé méjì kalẹ̀ kẹ́ wò ètò bá yẹ ká gbé ṣùbà fún jù. Torí ẹ̀yin àáfàá tẹ̀ ń sọ̀rọ̀ ìgbà mi, ẹ máa sọ pé Ọlọ́run ò bímọ, ẹ pé kò sí kíni, pé Jésù ò bímọ, àti Ọlọ́run ò bímọ kankan, pé kò sọ èèyàn ò lè jọmọ Ọlọ́run, pẹ̀rù Ọlọ́run ni, pẹ̀rù Ọlọ́run ni gbogbo wa. Ẹrú ò kì í ní ẹ̀tọ́ sí dúkìá olówó ẹ̀ tàbí bàbá onílé. Àwọn ọmọ ló máa ń ní ẹ̀tọ́ sí dúkìá bàbá onílé, àfi tí bàbá onílé yẹn bá kọ̀ fẹ́ fún ẹrú yẹn nìkan. Yín tó dẹ̀ máa fún ẹrú kọ́ ló máa fún ọmọ. Lóòótọ́, bá a ṣe bí ẹrú la ṣe bí ọmọ o, bẹ̀ tí ìyàtọ̀ sì wà ń bẹ̀, ìyàtọ̀ sì wà ń bẹ̀. Tó wáyé pé ẹrú jọba ni, èèyàn bá túṣìkù kan ẹ́. Bí Jésù ṣe wá sáyé, Jesus is the regency of God, is the word of God, it is demonstration of God in man. Ẹ wo gbogbo ìṣòro, ẹ wo gbogbo ìṣòro àwọn èèyàn tó yanjú, ẹ wo gbogbo iṣẹ́ ìyanu tó ṣe. Ó rìn lórí omi, ó lọ ajọ afọ́jú, ó jí òkú dìde, ó mú arọ lára dá, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Obìnrin onísun ẹ̀jẹ̀, ó fọwọ́ kan ìṣẹ́ tí aṣọ ẹ̀ ó gbẹ, ó dáríjì yàn, ó fìfẹ́ hàn yàn, àpẹẹrẹ pé ìfẹ́ ni Ọlọ́run. Gbogbo bọ́n ṣe ń na Jésù, tó ń gba létí, tó ń fọlọ́tì mu, tó ń ṣe gbogbo ẹ̀, Jésù ń sọ pé, "Bàbá, dáríjì wọn torí pé wọn kò mọ ohun tó ń ṣe." Kò ní pé ó yá, ẹ fight for me by jihad, by agídí, by force, ó yá, ẹ lọ destroy wọn, ẹ yọ idà kẹ́ pa wọ́n dànù. Jésù sọ yẹn. Ẹni tó tiẹ̀ bẹ́, ẹni tó bẹ́ kan náà, àwọn tó wá, excuse me, wọ́n tún bẹ́ ìkan létí nínú àwọn tó wá arrest Jésù. Jésù tún lẹ̀ padà. Ó ní ẹni tó bá fi ipa idà pààyàn, ipa idà náà làá fi pa. Má ṣe bẹ́ẹ̀. Ìfẹ́ ni Ọlọ́run. Jésù fi ìfẹ́ hàn, ó fi àánú hàn, ó fi agbára Ọlọ́run hàn. Ẹ̀yin wá jáde nísìnyí, ẹ wá ń fi Jésù pa, ẹ wá bẹ̀ sí fi Jésù pa pé ẹ Jésù gan ó níyàwó, ó bímọ, kódà ó tún ní àlè, pé Mary Magdalene àlè ẹ̀ ni, ìyàwó ẹ̀ ni, kinní kankankan, àwọn ọmọ ẹ̀ France náà gbé sá lọ, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ tí ò dẹ̀ sínú Quran 10 preach tẹ́ fi ń jẹ́ àfà. Ẹ mọ bí Mary Magdalene ṣe jẹ́. Ẹ kò gbọ́ story conspiracy theory kan táwọn Da Vinci Code ṣe àbí àwọn The Lost Book. Àwọn yẹn fẹ́ ra, àwọn èèyàn fẹ́, àwọn tó ń ṣe documentary, wọ́n fẹ́ ta ọjà wọn. Yàtọ̀ síbẹ̀ pé ká tiẹ̀ wádìí ká fi ìdí dòdò múlẹ̀, wọ́n accept ẹ̀ because gbogbo kíní tán sọ, kò sí confirmation ẹ̀ nínú Bíbélì.
80%, 9, 50, 40% of what they are saying. Gbogbo title tó ń sọ, gbogbo orúkọ tó ń bí yàn bá bí ọjọ́ ṣe ń gorí ọjọ́ síbẹ̀ ni ìtàn máa ń change. And what is history? History is the record of past events made available for us, and there could be some little little errors in that history. Bí gbogbo ẹ ṣe ń ṣẹlẹ̀, bó ṣe ń ṣẹlẹ̀, bó ṣe ń ṣẹlẹ̀, àwọn nǹkan wọn confirm ẹ̀ wípé ló kò sí confirmation wípé lóòótọ́ lóòótọ́ pé Jésù bímọ, ó fẹ́yàwó. Ẹ̀yin wá bọ́ síta, ẹni Jésù bímọ, ó fẹ́yàwó, ẹni pé ó tiẹ̀ tún nálè, ẹni kan ló fi irun ló fi dá olówó iyebíye sí, ó fi irun ẹ̀ lù kí ẹ mọ̀ bóyá jẹ́. Ṣèbá àwọn tó rí Jésù ní Ọlọ́run nìyẹn. Àwọn tó Mary Magdalene, she is one of the òun nìkan ló dúró ti Jésù ńgbà tán pa. Ó wà lára àwọn tó dúró ti Jésù lára Mary Magdalene, Mary the mother of Jesus and another person. Àwọn ló dúró ti Jésù lórí igi àgbélébù. Àwọn ọmọ ẹ̀yìn sá lọ, àwọn ọmọ ẹ̀yìn yòókù wọ́n sá lọ. Àwọn ọmọ ẹ̀yìn 11 tó kù, 12 ni wọ́n tẹ́lẹ̀. Nígbà tí Judas Iscariot tó ti fi Jésù hàn, ó ti ṣe rẹ̀ léṣe. Ó kọ àwọn tó jẹ́ ọkùnrin géńdé tó ń tẹ̀lé Jésù, ó jẹ́ 11, 11. Gbogbo wọn sá lọ. Mary Magdalene nìkan ló dúró àti Mary. Àwọn yòókù sá lọ. Ẹ̀yin wá bọ́ síta nísìnyí, ẹ wá bẹ̀ sọ pé Jésù pé àlè ẹ̀ àbí ìyàwó ẹ̀ ní Mary Magdalene, pé ó tọ̀ síbẹ̀, ó ṣe kì í ṣe. Ànábì Muhammed ò tọ̀ síbẹ̀? Torí ẹ̀ ń sọ, ẹ tún rẹ́rìn, ẹnìkan tún sọ lábẹ́lẹ̀ pé gbé sókè, gbé sókè, gbé sókè, gbé kíní wọn pa. Àní Jésù wá bí arọ́wàsí náà, arọ́wàsí náà bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Àní Jésù bímọ, ó bímọ, ó tọ̀ síbẹ̀, ó ṣe kíní, ó ṣe láwá. Ṣé Muhammed ò tọ̀ síbẹ̀? Ìyàwó mélòó ni Muhammed ní? Muhammed had more than seven wives, àtàwọn tó gbà lọ́nà ọ̀nà àìtọ́ àti child marriage, àwọn tó gbà lọ́nà àìtọ́ àti ìyàwó ọmọ ẹ̀, ó tún gbà, àti ìyàwó ọmọ ẹ̀ tó tún gbà, àtẹni tó tún fẹ́ tó pa ọkọ ẹ̀, tó pa ọkọ ẹ̀ tó ń pa àwọn tó tún gbà padà lọ́wọ́ ìkan lára àwọn follower ẹ̀ pé òun lòún máa fẹ́ ẹ́. Ṣé Jésù ní pé tẹ bá ti rí ẹni tẹ wàásù fún tí ò bá ti gba ẹ̀sìn, kẹ́ lọ pa, pé kẹ́ má bá wọn sọ̀rọ̀? Ṣé Muhammed ò sọ bẹ́ẹ̀ pé tẹ bá rí àwọn Jews tàbí àwọn Christian, ẹ má yẹ kan tẹ, ẹ má kọ́ kí wọn kan tó kí yín? Ó ní ẹ má kọ́ kí wọn kan tó kí yín. Ṣé ìfẹ́ nìyẹn? Ṣé irú àwa ta ní Muslim ní family, ta ní Muslim ní kínní, ta ní Muslim nínú ẹbí, ta ní Muslim lọ́rẹ̀ẹ́, ta ní Muslim gbogbo ẹ̀, ta ní Muslim lọ́rẹ̀ẹ́, ní tight friend, ká máa sọ ọ̀rọ̀ yìí jáde, ṣé inú yín máa dùn bẹ́ẹ̀ tẹ́yìn àáfàá yìí lọ́mọ ọ̀sán tó máa ń kó pópó báyà ẹ̀? Ó dùn mí gan pé àáfàá tó sọ̀rọ̀ yẹn àgbàlagbà ni. Nílẹ̀ Yorùbá, a kì í yájú sọ̀rọ̀ sàgbàlagbà, àti ẹ̀ kì í sọ̀rọ̀, a máa ń respect wọn. Torí ẹ̀ ń bá mọ̀ nǹkan tí ń bá sọ, ń bá mọ̀ nǹkan tí ń bá sọ. Kò sẹ́ni tí ò ní tiẹ̀ lára. Ok, Jésù, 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 ok, Jésù ó níyàwó, ó bímọ. Ìyẹn ò lè gba ìgbàgbọ́ tèmi kúrò nínú Jésù, torí ní tí mo rí personally ni, yàtọ̀ sí nǹkan tí mo kà nú Bíbélì, ìní tí mo rí nù ran agbára ju agbára lọ. N bá ti di òkú tí ò bá sí torí Jésù. Lóòótọ́, èèyàn lè ní problem o, kó máa sá kíjokíjo káàkiri pé bá mi ṣe kí ni o, bá mi ṣe, torí kò sẹ́ni tí ẹ̀gún ò lè gún lẹ́sẹ̀, tí ò lè ṣe lákàlàkà délé arọ́. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, tó ẹ̀ pọ̀ náà ti ẹni wàá máa rí pé ọ̀nà tó máa fi rábàáyọ náà ni kò súnmọ́ nǹkan tó dì mú ẹ. Òkè káyọ̀ pé Jésù, òkè káyọ̀ pé Jésù tọ̀ síbẹ̀, ó ṣe gbogbo ẹ̀. Òkè, kí lẹ fẹ́ gbà? Òkè, Jésù níyàwó, ó bímọ. Òkè, ó bímọ, ká sọ pé ó bímọ, ó bímọ. Òkè, kí lẹ fẹ́ gbà nínú ẹ̀ tẹ́ fi bọ́ síta? Ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin àgbàlagbà, àgbàlagbà kò yẹ ká àgbàlagbà máa ṣe lágbàlagbà náà. Àwọn ọmọ kéékèèké tó ń ba ẹ̀sìn jẹ́, tó ń ṣe kínní, òun lè kẹ́ máa correct. Kò yẹ kẹ́ náà tún máa kẹ́ tún máa gbọ́nwọ́ sínú èkuru tó ní tó ń jẹ kó tán láwo ẹ́. Bẹ́ẹ̀ lẹ mú àwọn oníṣẹ̀ṣe nísìnyí tẹ̀ bẹ̀ sí ní kó tó wọ́n bẹ̀ sí jáde fún yín. If care is not taken, the population of Muslims will begin to reduce drastically. Ó dẹ̀ ti ṣẹlẹ̀. Àìmọye àwọn kíní tó máa dá kíní tó máa lọ, tó máa lọ sórí òkè, tó máa lọ máa ṣàdúrà. Ṣé kò ní nǹkan tán rí ń bẹ̀ ni tó máa lọ sórí òkè lọ ṣàdúrà ẹ́? Ìlú wa ò dáa, ẹ̀sìn là ń gbé kárí. Ẹ mú Bíbélì, ẹ translate ẹ̀ sí Yorùbá.
Ẹ mú Quran, ẹ translate sí Yorùbá. Chemistry mélòó lẹ ti translate sí Yorùbá? Physics mélòó lẹ ti translate sí Yorùbá? Biology mélòó lẹ ti translate sí Yorùbá? Agric mélòó lẹ ti translate sí Yorùbá? Geography mélòó lẹ ti translate sí Yorùbá? Àwọn sciences mélòó lẹ, àwọn science books mélòó lẹ ti translate sí Yorùbá? Exam mélòó náà ń ṣe ní other subject tí ì ṣe Yorùbá nìkan tán? Exam mélòó náà ń ṣe tó yẹ pé Yorùbá náà fi ń ṣe? WAEC English. Ẹ àwa mú èdè lédè, àwa mú ẹ̀sìn kìíní, àwa gbé lórí pé àti ẹ̀fẹ́ ronú mọ́, ká ní instinct bí àwọn ẹranko. Àwọn ẹranko ní instinct, bẹ̀tẹ̀ àwọn èèyàn, àmọ́ báwọn èèyàn míì ò ṣe ní instinct. Saudi Arabia tẹ̀ ń jà fún, tẹ̀ ń jà ọgbọ̀n ìlú wọn dá. Ẹ kẹtù wá gbọ́, àwọn Àràbù tẹ̀ ń rí yẹn, wọn ò fẹ́ràn àwa dúdú. Àwa travel káàkiri, a máa ń pàdé wọn káàkiri, àmọ́ ìbọn yẹn máa ń ṣe sọ kò dá. Wọn máa ń wá sí ibi táwa wà, wọ́n máa ń ṣe business. Tó ń bá rí wa báyìí, bíi wọ́n kórìíra àwa dúdú ju ìgbẹ́ ìdí wọn lọ. Àwọn tó mú ẹ̀sìn wá nìyẹn. Ṣé kò yẹ kán fa àpẹẹrẹ hàn pẹ̀lú ìfẹ́? Tó ń bá fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹnìkan lọ́ máa ṣó ìfẹ́ sí ẹ. Tó ń bá dẹ̀ ti rí nǹkan yẹn gbà, wọ́n á change pátápátá ni, wọ́n á treat ẹ bí it is well. Àwọn àáfàá yìí, wọ́n fẹ́ máa da nǹkan rú. Ọlọ́ọ̀bá ń gbọ́, ó yẹ kó máa bá wọn sọ̀rọ̀, ó yẹ kó máa bá àwọn àáfàá yìí sọ̀rọ̀ gan. Wọ́n fẹ́ máa da many things rú, ó yẹ kó máa bá wọn sọ̀rọ̀ gan. Ẹ àáfàá tó sọ̀rọ̀ nísìnyí, àgbàlagbà ní, tó lọ ń sọ pé Jésù bímọ, ó níyàwó. Ara pé Jésù bímọ, ó bíyàwó, ó tiẹ̀ tún ní àlè gan lẹ́nu yín. Ṣé wàá nu Quran bẹ́ẹ̀? Tí bá ṣe hypocrite ní, ṣé wàá nu Quran bẹ́ẹ̀? Ẹ máa fi Quran sílẹ̀, ẹ ní máa teach Quran, ẹ máa máa teach another thing. Tó ẹ pẹ́ lómi ló wá sọ nípa Muhammed nísìnyí tàbí tó sọ nípa ti ẹ máa fẹ́ pa ni, tàbí kẹ́ ẹ ṣe pé kíní, pẹ́ ṣe pẹ́ fẹ́ arrest ẹ, pẹ́ fẹ́ ṣe kíní. I'm sorry, I have to say sorry to all my Muslim brothers. I'm sorry, but there are some èèkàn, àwọn èèkàn, àwọn èpò, àbí kí ni wọ́n ń pè èpò láàrin kíní, àwọn yìí ló fẹ́ máa dalẹ̀ Yorùbá rú. Ẹ́ ṣé ìjà ẹ̀sìn la máa fi da Yorùbá rú báyìí? Kò ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá rí. Christian fẹ́ Muslim, Muslim fẹ́ Christian. Mo ní Muslim tó yẹ pé ó dúró tì mí gbágbágbá, tó ń ràn mí lọ́wọ́ ní gbogbo ìgbà tí anything tí bá fẹ́ ṣe. Ẹ́ èèyàn mélòó lẹ́yìn àáfàá ti ràn lọ́wọ́? Ọmọ aláìní mélòó lẹ ti ràn lọ́wọ́? Ilé ọmọ aláìníyá, aláìní bàbá mélòó lẹ ti lọ? Ẹ́ I don't want to waste your data. I don't want to waste anybody's data. Ah. Ẹ wo ìlú tá a wà, ìlú China, wọn ìlú China, wọn sin òrìṣà kan, wọn gba Christian, òrìṣà tí wọ́n sìn. Bẹ́ẹ̀ dé restaurant, ẹ bá róríṣà wọn bẹ̀. Bẹ́ẹ̀ dé gbogbo factory wọn, 90% na factory wọn, ẹ máa ráwọn òrìṣà wọn bẹ̀. Gbogbo kíní tá à ń lò ní Nàìjíríà, tá à ń sọ pé kíní, I'm a Christian, I'm a Muslim, I don't do kíní, I don't worship idol. Factory tí wọ́n ti ń ṣe àwọn kíní tá à ń lò ní Nàìjíríà wa, àwọn òrìṣà wà ń bẹ̀, òrìṣà wà ń bẹ̀. Ẹ̀sìn kan ló ń gbìyànjú wọ ìjọba ọ̀run, ìwà lẹ̀sìn. Kó o kéwú jù bẹ́ẹ̀ lọ, kó o sọ Arabic jù bẹ́ẹ̀ lọ, tó bá ti ní ìfẹ́ tó ti lè fi wà, ó lọ bí ọkàn. Kí babaláwo tí ò lọ sí kíní, tí ò gbàgbọ́ nu Jésù, tí ò gbàgbọ́ nu kíní kan, tó bá ní ìwà tó dáa, tó ní ìwà tó dáa, tí ò pọn ọmọlàkejì lẹ́kúnjayé, tí ò ṣe kíní, tí ò kíní, ẹ mọ̀ bóyá òun máa wọ ìjọba ọ̀run ṣíwájú ẹ̀yin tẹ́ ń sọ pé ẹlẹ́sìn gan pàápàá lọ. Ẹ bẹ́ẹ̀ náà lẹ máa mú Bíbélì, ẹ máa pé ẹ Jésù ó ti sọ pé èmi ń lọ, òun sì lọ pèsè àyè sílẹ̀, yín rán òjíṣẹ́ mi wá, òjíṣẹ́ olùtùnú, pé n tó rán wá òun ni Muhammed. Ẹ máa mú láti John 14, láti John 14, ẹ máa mú 15 àbí 16, ẹ máa mú verse kan níbẹ̀, ẹ máa fi claim ọ̀rọ̀ yín. Ẹ ní bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, ẹ dẹ̀ ní parí ẹ̀ sọ́dọ̀ òpin. Ẹni tí Jésù náà máa rán wá pé the comforter I will send is a spirit, it's not a body, it's not a man of flesh. It's a spirit. And Jesus Christ, I'm going and I will ask my Father, and I'm coming back to, I will ask my Father, and he will send you a comforter, the spirit of love, the spirit that will teach you all things, and it will be with you forever. It will not depart from you. He said it's a spirit, not flesh. Muhammad is a flesh, and Muhammad died. He didn't resurrect. The Holy Spirit that Jesus Christ promised is in us. He tells us what is good. Even when we sin, he will come to us and say, this is sin o. Ká tiẹ̀ dẹ́ṣẹ̀, ká ṣẹ̀ṣẹ̀ gbé, ká lọ ṣìwà wù. Ẹ̀mí Mímọ́ yẹn máa sọ fún wa pé, ah, ní tó ṣe yìí ò dáa o, kò dáa o, tètè yí padà, tètè yí padà, ṣe kínní. Eh? It's a spirit, it's not Muhammad. It's not Muhammad.
Tẹ́ bá yẹ pé Muhammed ni, pé tó sọ pé olùfùtùnú, pé comforter, pé orúkọ Muhammed ni ìtumọ̀ ẹ̀ ní comforter. Èmi gan kọ́, èmi náà Muhammed lórúkọ mi. Ṣé kí n wá sọ pé Muhammed tí Jésù promise nìyẹn? Olùtùnú lèmi náà, ìtùnú òun náà lèmi náà. Ẹ́ tá a máa dájà ẹ̀sìn sílẹ̀ pé kínní, ẹ máa máa mú ọ̀rọ̀, ẹ máa máa mú ọ̀rọ̀. Àwọn àáfàá yẹn pọ̀ bẹ́ẹ̀ yẹn lórí íńtánẹ̀tì tó máa máa ṣe yánmayànmá. Ẹ máa mú ọ̀rọ̀, ẹ máa ní pé Jésù ti sọ pé òun máa rán olùtùnú wá, pé òun náà ni kínní. Jésù tẹ́lẹ̀ pé ó máa rán olùtùnú wá, ẹ dẹ̀ tún gbà pé ó superior ju anybody lọ. Ẹ bẹ́ẹ̀ náà ni Murphy Àfọlábí, kọ́lọ́run bá fọ̀run kẹ́, kó foríjì. Ó kú tọ́ta ìkú tán ni àáfàá kan bọ́ síta tó bẹ̀rẹ̀ sọ pé òun ò ní gbàdúrà fún un. Kí ló máa ń ṣe ẹ́? Bíbélì pé má ṣe dánilẹ́jọ́. Ìwọ ìdájọ́ ẹ̀ kò sí ní ọwọ́ ẹ. Ó gbàdúrà fún, ó gbàdúrà fún, tọ́lọ́run bá ní ó máa wọ̀ ìjọba ọ̀run, ó máa wọ̀ ìjọba ọ̀run. Àdúrà ẹ kọ́ ló ṣe kíní, kọ́ ló ṣe pàtàkì, ló ṣe kókó. Ẹ ó mì pé bó sọ pé ò lè gbàdúrà fún ni ẹ ò lè gbàdúrà fún bó ṣe kún. Ó mì pé tán bá ní pé wọ́n fẹ́ raise fund nísìnyí pé kán fi support àwọn family tí Murphy filẹ̀, wàá sọ pé ò ṣe. Ṣé n tí ẹ̀sìn kọ́ wa nìyẹn? Ṣé n tí ẹ̀sìn kọ́ wa nìyẹn? Yorùbá, ẹ jẹ́ á máa ronú. Èmi mo mọ nǹkan tí mo rí tí mo fi gbà pé ókè o, Christianity lè ìlànà Christianity lèmi jẹ́. Èmi mo rí, mo mọ nǹkan tí mo rí lọ́bẹ̀ tí mo fi ga rọwọ́. Ìtí wọ́n bá gbà gbà, ṣe tiẹ̀, kémi ṣe tèmi. Àjọ ń ṣe papọ̀. Tí n bá wà nílé, tí mo wà ní Nàìjíríà, táwọn ọ̀rẹ́ mi Muslim náà wáyé kíni, a máa lọ, tá a máa ṣí lọ síbẹ̀, tá a máa lọ celebrate ọdún iléyà. Tèmi náà bá ń ṣe Christmas, wọ́n máa wà. Bẹ̀tẹ̀ yín àfáà yẹn fẹ́ máa dàárín àwọn èèyàn rú. Ọlọ́run ní fún yín ṣe. Ẹ̀ ní rílẹ̀ Yorùbá bàjẹ́. Ìfẹ́ tó ti ń jọba nílẹ̀ Yorùbá, ẹ̀ ní lágbára Ọlọ́run, ẹ̀ ní rí dàrú. Ipa yín ò ní ká. Gbogbo ẹ̀yin àfáà tẹ̀ ń ṣe yamayama yìí, ẹ tẹ́ fẹ́ dalẹ̀ Yorùbá rú, tẹ́ fẹ́ dalẹ̀ Yorùbá rú, apá ọmọdé ìkagi òsè, apá yín ò ní ká. Ẹ̀ ní rílẹ̀ Yorùbá dàrú. Bí ògo ti ń jẹ́ tòlúwa. Ire o.